Títí dàsìkò yìí làwọn èèyàn náà sì ń fi oríṣiríṣiì ìkíni kú oríire ránṣẹ́ sí Ọọ̀ni ìyún àròlé Oòduà, Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, lórí bí ọ̀kan lára àwọn olórí kábíyèsí tó ti jọ ń fẹ́ra wọn tipẹ́ kí kábíyèsí tiẹ̀ tó gorí àlééfà, ìyẹn Olórí Fọláṣadé Ashley Ògúnwùsì, bó ṣe bí ọmọkùnrin làǹtìlanti lẹ́yìn oṣù díẹ̀ sẹ́yìn, ìyẹn lẹ́yìn bíi ọdún kan àti oṣù bíi 2 sẹ́yìn tó pàdánù àwọn ìbejì tí ó bí. Ní ọjọ́ Ajé, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ kẹta oṣù kẹsàn-án tá a wà yìí, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, ìní kábíyèsí lọ kéde sórí ẹ̀rọ ayélujára pé kí gbogbo ọmọ Yorùbá tòótọ́ ká bóun dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, nítorí pé Olórí Fọláṣadé Ashley tó jẹ́ pé ìlú London ní ìlú òyìnbó ló ń gbé tẹ́lẹ̀, ìní ó ti bí ọmọkùnrin làǹtìlanti fún òun báyìí o, tó sì jẹ́ kó dé mọ̀ pé ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ bí ìdílé ọba ní lọ́tún àti lósì, nítorí pé Olórí Fọláṣadé Ashley ọmọ ìdílé tó ń jẹ Ọọ̀ni nílé Ifẹ̀ lòun fún rẹ̀. Ìdílé wọn náà sì ń pè ní ìdílé Àdágbà Royal Compound tí ó wà, ìyún ìdílé Láfogídò Ruling House, ìní Olórí Fọláṣadé Ashley ti jáde. Èèyàn pé ọmọọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, bí bàbá ẹ̀ bó ṣe lẹ́tọ̀ọ́ láti jẹ Ọọ̀ni ni àwọn mọ̀lẹ́bí ìyá ẹ̀ náà làwọn náà lẹ́tọ̀ọ́ láti jẹ Ọọ̀ni. Ṣùgbọ́n nígbà tó wá ń tú àṣírí ńlá tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀, Olórí Fọláṣadé Ashley ní Olódùmarè ló sọ ẹ̀gàn òun dògo. Ó ní ní ìgbà tí òun àti kábíyèsí táwọn fẹ́ fẹ́ra wọn, ó ní àwọn èèyàn kan gbé ogun, wọ́n fẹ́ kí ìgbéyàwó àwọn àti àjọṣepọ̀ àwọn tó ti pẹ́ gidigidi kó dàrú, ṣùgbọ́n Olódùmarè ó fàjùlọ hàn wọ́n. Olórí Fọláṣadé Ashley wá tó jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí ìgbéyàwó òun àti kábíyèsí dúró, ó ní lójijì ni òun máa lóyún ìbejì. Ó ní nígbà tí òun lóyún àwọn ìbejì náà, táwọn ìbejì náà tiẹ̀ ti ń dàgbà, iná máa kú lójijì. Ó ní inú òun bàjẹ́ gidigidi, ṣùgbọ́n Olódùmarè ó tún ṣe oyún míì fóun, tó sì ní ní báyìí òun ti ní oyún míì, oyún ọ̀hún lòun sì ti fi bímọ ọkùnrin báyìí, tó sì ní kí àwọn èèyàn ká bá òun dúpẹ́, ká bá òun yọ̀, nítorí pé ẹ̀gàn òun ó ti dògo báyìí. Látìgbà tí Olórí Fọláṣadé Ashley tó ti tú àṣírí yìí ní àwọn èèyàn náà máa ti ń kí ikú oríire, táwọn èèyàn sì ń gbàdúrà fún yìí pé ọmọ tuntun làǹtìlanti tó ṣẹ̀ṣẹ̀ bí yìí yóò dirú, yóò dìgbà, yóò sì jọ àwọn òbí ẹ̀ lọ láyé.